Ààrẹ Shina Akànnì, ààrẹ ọmọ ààrẹ olórin fuji tó gbajúmọ̀, fọ̀rọ̀ ránṣẹ́ sí K1 De Ultimate, Alhaji Wasiu Ayinde, wípé àfi kí wọ́n ṣàtúnṣe o, wípé àwọn mọ̀ pọ́n máa ṣàtúnṣe. Kí lọ̀rọ̀ náà ẹ̀ tí ó fa gbogbo nǹkan tí Shina Akànnì sọ yìí lórí ọ̀rọ̀ oyè tí Shina Akànnì jẹ ni o, ẹ̀ táwọn èèyàn ń pè ní ààrẹ? Ó ní everywhere tóun bá lọ. Ẹ wo, àfi kẹ́ ẹ wo fọ́nrán yìí, kẹ́ ẹ wo nǹkan tó sọ nípa K1 De Ultimate, nǹkan tó ní ó yẹ kí K1 De Ultimate ṣe tóun dẹ̀ mọ̀ ẹ́ pọ́n máa ṣe. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́ gangan? Kí ló fà á? Kí bóná sọ̀rọ̀ dé tó fi di pé ọ̀rọ̀ yìí ń jábọ́, wọ́n ní láti fi ránṣẹ́ sí Alhaji Wasiu Ayinde. Ẹ gbọ́, kí ló fà á tó fi ń pe ààrẹ Shina Akànnì ní ọ̀gọ́ Scopido àbí Fuji Scopido dẹ̀ ni? Àtọ̀gọ́ àti Fuji àti Scopido, kí ló fa gbogbo ẹ̀? Nínú fọ́nrán ilẹ̀ tí máa gbọ́. Àṣírí tú o, bẹ́ẹ̀ ni àṣírí tú. Tó tún wá lágbára òun ni àṣírí ohun Shina Akànnì. Báwo ni Shina Akànnì ṣe ń lóhùn tó dùn? Ẹ wo, bàbá yìí tú àṣírí ohun tó ń jẹ́ kóhùn wọn dùn nínú fọ́nrán yìí o. Ẹ já gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ lẹ́nu ààrẹ ọmọ ààrẹ Shina Akànnì. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Ẹ pè mí lórúkọ mi o, ààrẹ o, ààrẹ ọmọ ààrẹ, ààrẹ ọmọ ààrẹ, ààrẹ ọmọ ààrẹ, ààrẹ ọmọ ààrẹ, ààrẹ ọmọ ààrẹ. Ah! Lórúkọ tí Síkírù mi fún mi kó tó di pé wájà níjọ́sí, orúkọ yẹn náà là ń lòdì ní ààrẹ ọmọ ààrẹ. Àwa náà wá lórúkọ yẹn pẹ́ lágbára Ọlọ́run á ju tiwọn náà lọ.
Bàbá ẹ, lórí ààrẹ náà láyé wà. Bàbá yín, àwọn náà fún yín ní ààrẹ. Àyípadà rẹ̀, gbogbo ayé ló ti ń pè yín ní ààrẹ. Ẹ déwájú Àdìsá Ṣínà Àkànní, bẹ́ẹ̀ dé ẹ̀yìn Àdìsá Ṣínà ààrẹ ọmọ ààrẹ kún.
Wọ́n tún máa fi ààrẹ ọmọ ààrẹ Ààrẹ
Ṣùgbọ́n ìkan náà tún wá wà tó tún jẹ́ bí ẹ̀gbọ́n yín díẹ̀ nínú orin fújì, àwọn kì í pè láàrẹ. Ìyẹn ni Dr. K1 The Ultimate, Alhaji Wasiu Ayinde.
Irọ́, mo tún sọ fún ọ, wọn náà máa change attitude wọn.
Ọ̀rọ̀ rèé o, ẹ̀rí tó lágbára. Ó lágbára, ó lágbára.
Wọ́n máa change attitude ẹ̀. Ṣé mọ̀ nǹkan téèyàn ò bá ọmọdé ò mẹ̀wẹ́lẹ́wẹ́ tí ò mọ̀wé lówè, ẹ jẹ́wé sọ́wọ́ ọ̀tún, ẹ jẹ́wé sọ́wọ́ òsì. Orientation ní kẹ́yà tètè ṣe fún kẹ́fí yé a lè mọ̀ bó ṣe jẹ́. Àwọn náà ti mọ̀ bó ṣe jẹ́, wọ́n máa correct bẹ̀rẹ̀. Wọ́n máa correct ẹ̀ dó. Ọ̀rọ̀ tó yẹ ká sọ́nu lé ni, àmọ́rọ̀ mi wà tá a máa sọ gbangba lójú gbogbo ayé, tọ́dẹ̀ máa bá wa pa pé lóòótọ́ lẹ́ni sọ. Àmọ́ orí òdodo lèmi wà, mo dẹ̀ orí òdodo yẹn náà ni mo wà. Òun náà da, àwọn náà ti mọ̀. Torí tẹ́ bàbá tí bá ti kí wọn, ọmọ àlímọ́tò mi ṣàdíà mi, K1 The Ultimate, olórí ọmọ ọba nìjẹ̀bú òde o, Àyìndé gbọ́ láwọn gbogbo oyè tó fi tó jẹ, gbogbo ẹ̀ la But àníṣe wọ́n gbọ́dọ̀ máa pe ààrẹ yẹn.
Gbogbo ẹ̀ la máa fi ń pè wọ́n.
Gbogbo olórin tó ń kọrin nílẹ̀ èdè Amẹ́ríkà, tí bá dé Amẹ́ríkà kí máa lọ ságbó wọn, wọ́n gbọ́dọ̀ orúkọ ààrẹ yẹn ó ṣáájú orúkọ mi nínú.
Ó gbọ́dọ̀ wà ń bẹ̀.
Ó gbọ́dọ̀ máa wà ń bẹ̀.
Gbọ́dọ̀ wà ń bẹ̀.
Ẹ o.
Láìpẹ́ a tún rí kíní kan ẹ̀rọ ayélujára, wọ́n ti ń gbé lọ́sùn náà gbé lọ́sìn pé àṣà Ṣínà Àkànní, ààrẹ ní "It is time for me now to rule Fuji music."
Wọn gbọ́dọ̀ dá òtún yẹn o. Àmọ̀nàmọ́ná ṣàlójú sọmọ ọmọ aráyé mọ́jú.
Ọ̀rọ̀ rèé o, ẹ̀rí pé lágbára. Ó lágbára, ó lágbára.
Ìjọ wa bẹ̀rẹ̀ sí rọ̀, wọ́n wá ń gbé mi. Tẹ́ ẹ̀ bá ti bómi bínú, tẹ́ ẹ̀ bá ti bómi bínú, èmi Akànní ò ní farapa. Ẹ má lọ tẹ̀lé wọn lérí, ẹ má tẹ̀lé wọn lérí o. Ohun tí mo rí ni mò ń sọ ọ. Mo ti wo fúṣọ̀ fújì ẹ, ẹ filẹ̀ bẹ́ẹ̀ fi mi, kò sí wàhálà. Oníkálukú akọ tiẹ̀, má kọ́ tèmi. Oníkálukú ń ṣe tiwọn, mo ń ṣe tèmi. Authority ló ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, authority ló mú fi ń sọ̀rọ̀ yẹn sẹ́. Any Fuji musician from here in Nigeria to America, be anywhere in London, be anywhere in Europe, I'm the one saying it. I'm going to rule this Fuji music industry. Yes, I'm saying it. Ọlọ́run dẹ̀ ti stand for now, from now, honestly.
Bàbá, sẹ́mi sílẹ̀ gbà ní abẹ́ kan ó pé ah.
Gbogbo nǹkan tó bá wù wọ́n kan wọ́n máa pè iṣẹ́ mọ̀ pọ́kàn wa ò rí bákan náà. Ilé ní mi sí ni àbófin lálàá, gbogbo tó bá wù wọ́n kan pè bisimilahi. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ ẹ̀, I'm saying it honestly, boldly saying it, that's all.
Bàbá, kí wàá ní nǹkan tó ń lọ ní ilé agodo ààrẹ báyìí?
Táwọn olólùfẹ́ yín tẹ́fẹ́ kí wọ́n bóyá ń bọ̀ lọ́nà, bóyá ẹsẹ̀ júlẹ̀ ni ẹ fẹ́ kí wọ́n jẹ́ gbádùn ẹ̀.
Ah, record tó ń bọ̀ yìí ni o, record tó ń bọ̀ yìí. Ṣé ní ṣe mọ̀ pé tá bá wà studio, èmi mú bàjẹ́ kínní kan, tí bá ti wọ studio, ó lè jẹ́ a ti ṣe rehearsal wa, a ti parí gbogbo ẹ̀. Tá bá wà studio yẹn, ó lè wá jẹ́ pé headline tá a máa fún yẹn, orúkọ tá a máa fún ìmí ìtúnṣe lè wà gẹ́gẹ́ bí iṣẹ́ wa. So Olúwa bá wa ṣe, àmọ́ kọ́ máa retí ẹ̀, mo ti wà ní studio fún yín báyìí.
Káwọn afílẹ̀ sí lọ sà.
Tèmi kárí ayé.
Káwọn afílẹ̀ sí lọ sà. Àwọn èèyàn ní tá bá ti mú Dr. Sikiru Barrister tán nínú àwọn ohun tó dùn, ohun tó rinlẹ̀, ẹ bá ti mú olóògbé Sikiru Barrister tán, ká mú ààrẹ bàbá, kí làṣírí ohun yìí?
Gbogbo ẹyẹ, gbogbo ẹyẹ mọ́tọ́lá ni o, gbogbo ẹyẹ nífẹ̀ẹ́jọ́ àṣàsùn wípéjọ́ tó ti ń pagbè kí ló fi dá. Ṣe rí ohun ẹ tó bá wọn, Ọlọ́run ló máa ń fún ìṣe lọ́lọ́run dìídì yọ̀ǹda fẹ́mi. Ẹ wò ó sì ẹ̀ àná mo play, máa play lọ́la, máa play Friday, máa play Saturday, máa play Sunday. Wà láìta láì súnmọ́ bí láì máa lọ, máa tún play njọ́ Monday fún Ọọ̀ni of Ifẹ̀, ọdún ọlọ́jọ́, èmi ni máa kásẹ̀ fún wọn. Ṣé even kó jẹ́ pé pásítọ̀ gan tó ń ṣe wòlíì káàkiri ó gbọ́dọ̀ rẹ̀ ẹ́.
Ọ̀rọ̀ rèé o, ẹ̀rí pé ó lágbára.
Nǹkan tí mo fẹ́ràn jù ni kí n máa di Gbogbo èèyàn nú àsọ àtọmọdé àtàgbà.
Ó lágbára, ó lágbára.
Wọ́n ní ẹ máa, wọ́n ní ẹnìkan ju orógbó kóhun ẹ̀ lè gbọ́ òjò. Kí lẹ máa ń jẹ gan? Bóyá orógbó ni, bóyá máa ń tètè ohun yìí ni, báwo lẹ ṣe ń ṣe ohun yẹn gangan?
Ah, my brother, kò sí nǹkan tí máa ń jẹ o. Àmàlà láfún ni o, àmàlà láfún Ọlọ́run pẹ̀lẹ́, ẹja kíká dúdú, ẹja ọsàn tán bá tó dúró dáadáa, ẹja ọsàn àbọ̀bọ̀ kùn tán fọ́ tó mọ́ dáadáa tó dá ṣáká, mo ti máa ń jẹ nìyẹn torí mò ń jẹja àárọ̀.
Sọmọ mi, ọmọ mi ní
Ẹ sà, wọ́n ní ọ̀gọ́ lórí wà, ọ̀gọ́ lórí wà. Wọ́n ní ṣé bóyá gbẹ́rẹ́ kan wà tẹ̀sí sí pàkọ́ ni àbí kankan wà ní ọ̀gọ́ lórí? Kí ló bí ọ̀gọ́ lórí wà gangan pàápàá?
Ah, irọ́ o, èèyàn ìpàkọ́ onípàkọ́ là ń wò.
Ẹni lórí.
Ẹni ẹlẹ́rìn ló ń rí tẹni. Àti kékeré mi ò mọ̀ pé mo lọ́gọ̀ o. Àwọn èèyàn náà máa rọgọ́ Scopido kọ̀ọ̀kan adẹ̀yà àdìmú mọ́ orúkọ tó lórúkọ orúkọ téèyàn bá sọ ẹ́ ló ń dùn, kì í ṣe orúkọ tó sọra ẹ. Àwọn ayé náà sọ pé ọ̀gọ́ Scopido, orúkọ tó sọ mí ni, èmi kọ́ ni mo sọra mi.
Orin lẹ̀lẹ̀ kó síbẹ̀.
Orin ló kún bẹ́ẹ̀ wà láìka bá.
Àwọn ará abílẹ̀ sí lọ sà. Ẹ̀rùn tó bá ní ká wò wọ́n ní tí èèyàn bá bímọ, á tún ní ọmọ tó máa ṣe bíi tiẹ̀.
Bí àròlé.
Mo fẹ́ padà sí di ohun yìí. Ẹ bá wo àwọn onífújì yòókù tó ń bọ̀ lẹ́yìn, ta ló tiẹ̀ múrò ohun tẹ́ ń lò yìí?
Ah, ọmọ tí mo tún fọkàn balẹ̀ sí, ojúlówó ọmọ.
Òkìkí nìyẹn.
Kò dé, ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀.
Òkìkí ọ̀rẹ́ làmọ̀ lójúlówó ọmọ.
Èmi náà tún wá sọ tẹ̀lé Òkìkí Bright.
Ẹ confirm ẹ.
Mo confirm ẹ because tó bá ń kọ fújì, tó bá ti lè máa diverse voice ẹ from one voice to another voice, you are not a good musician. Nǹkan tí fújì need nìyẹn. You need to be diversing your voice. You swim your voice to the right, to the left, to straight, to the whatever. Ohun yẹn gangan ló gbé fújì dání. Nǹkan tá Alhaji Barrister fi ń jẹ́ Barrister ní Alhaji Sikiru Ayinde bẹ̀tẹ̀ wá kàn ń kọrin ẹ mọ no Alhaji ẹ wọ talẹ́ni tó jẹ́ alájẹ Àbẹ̀ní Abọ́láńlé Àbẹ̀ní Adémíta Ìbátú ọdún ewu Aládé Aládé Buhari wo Aládé Buhari wo ọmọ wọn lọ́tọ̀ ẹ̀kíṣọ́lá ẹ̀yin ló lọ́tọ̀, ẹ̀yin ló ní Ìdúmọ̀tọ̀ ìjọba tí yín ló jẹ́ òwe ẹ̀yin lọ́mọ. Ṣé mo, that's what you are calling musician. You cannot just be holding microphone and be saying what is not. Tune voice ẹ bẹ́ẹ̀. Ṣé mo làákàyè àwọn míì tó ń gbórin ẹ gbàgídí gbàngbòrò gbàngbàngbà bẹ́ẹ̀ táwọn tó mọ music ẹ wọ́n bọ́, ah no, nǹkan tá a fẹ́ lélẹ̀.
Ààrẹ Ṣínà Àkànní ti sọ̀rọ̀. Ẹ̀yin èèyàn wa, kí làṣírí ohùn wọn? Báwo ni wọ́n ṣe bẹ̀rẹ̀ sí jẹ́ Fuji Scopido táwọn èèyàn fi ń pè wọ́n bẹ́ẹ̀? Àti pé báwo ni àwọn èèyàn ṣe wá ń pè wọ́n ní Ọ̀gọ́ Scopido? Gbogbo ẹ̀ náà ti ṣàlàyé pẹ̀lú ọ̀rọ̀ tí wọ́n fi ránṣẹ́ sí K1 The Ultimate lórí oyè tí wọ́n jẹ. Ṣé mo pé ọ̀rọ̀ oyè yìí kò ń tán lágbo orin Fuji, àti pé kò ń ṣe orin Fuji nìkan náà ló wà, kò ń ṣe agbo orin Fuji nìkan ló wà, káàkiri ni. Kò sẹ́ni tí ò fàpọ́nlé. Bí èèyàn kan bá pọ́n lé, ìwọ náà pọ́n lé padà. Bó ṣe yẹ kọ́rọ̀ lé ayé rí nìyẹn. Ká pọ́nra wa lé, ká fọ̀wọ̀ fúnra wa, kí ìrẹ́pọ̀ wà, kífẹ́ wà.
Ká lè tẹ̀síwájú, nítorí pé ayé yìí kò mà sí fẹ́yàn kan o. Kọ́lọ́n kókó àmọ́ ṣe. Ẹ̀yin èèyàn wa, drop comment and remember to like, share and follow us. Thanks for watching.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.